Kí wa kú ojúmọ́ sí ọjọ́ mìíràn, ọjọ́ 26 nínú oṣù kẹfà. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, ó jẹ́ alààyè ọkàn lónìí, mo sì kí ọ kú oríire. Ayọ̀ ọ̀rọ̀ tó bá ọ jí lónìí kò ní pàdé ìbànújẹ́ ní orúkọ Olúwa.
Àmín.
Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Ọlọ́run olóore wa, dúpẹ́ lọ́wọ́ rẹ. A yìn ọ́ lógo fún ọjọ́ tòní torí pé o tún jẹ́ kó ṣojú ẹ̀mí wa. Gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ nínú ọ̀rọ̀ mímọ́ rẹ, bàbá láàánú jùlọ, wá mí sí wa.
Àmín.
Wá ràn wá lọ́wọ́.
Àmín.
Nínú ìrìn àjò tòní, fi rọ̀ wá lọ́rùn láti bá ọ rìn bó ti tọ́ àti bó ti yẹ.
Àmín Jésù.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àkòrí wa fún tọjọ́ tòní, òun náà ni a pè ní ẹbọ dídùn sí Olúwa. Ibi kíkà wa ti láti mú láti inú ìwé Jẹ́nẹ́sísì orí 8 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 28. Nóà sì tẹ́ pẹpẹ fún Olúwa, ó sì mú nínú ẹranko mímọ́ gbogbo, nínú ẹyẹ mímọ́ gbogbo, ó sì rú ẹbọ ọrẹ sísun lórí pẹpẹ náà. Olúwa sì gbọ́ òórùn dídùn. Olúwa sì wí lé ọkàn rẹ̀ pé, èmi kì yóò tún fi ilẹ̀ ré nítorí ènìyàn mọ́, nítorí èrò ọkàn ènìyàn ibi ni láti ìgbà èwe rẹ̀ wá. Bẹ́ẹ̀ ni èmi kì yóò tún kọlu ohun alààyè gbogbo mọ́ bí mo ti ṣe. Níwọ̀n ìgbà tí ayé yóò wà, ìgbà irúgbìn àti ìgbà ìkórè, ìgbà òtútù àti ìgbà ooru, ìgbà ẹ̀ẹ̀rùn òun òjò, àti ọ̀sán àti òru kì yóò dẹ́kun. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Lẹ́yìn ìkún omi, nígbà tí ilẹ̀ gbẹ, tí Nóà àti àwọn ará ilé rẹ̀ sì jáde kúrò nínú ọkọ̀, Ọlọ́run sì fún ẹ̀dá ènìyàn ní ìbẹ̀rẹ̀ ọ̀tun nípasẹ̀ májẹ̀mú rẹ̀ pẹ̀lú Nóà àti àwọn ìran tí ó tẹ̀lé. Ohun àkọ́kọ́ tí Nóà ṣe ni pé ó tẹ́ pẹpẹ kan fún Olúwa, ó sì rú ẹbọ sísun sí Olúwa. Nóà ṣe èyí gẹ́gẹ́ bí ojúṣe àti ìdáhùn sí oore Ọlọ́run sí àti ìdílé rẹ̀. Ó mú gbogbo ẹran tí ó mọ́ àti gbogbo ẹyẹ tí ó mọ́ fún ẹbọ fún Olúwa. Olúwa sì gbóòórùn ẹbọ náà, ó sì dùn mọ́ ọn. Nítorí náà, ó dá májẹ̀mú tuntun pẹ̀lú Nóà àti àtọmọdọ́mọ rẹ̀. Ọlọ́run fi ara rẹ̀ dá májẹ̀mú pẹ̀lú Nóà àti àwọn irú àwọn ọmọ rẹ̀ pé òun kì yóò tún fi ìkún omi pa ayé run mọ́, àti pé níwọ̀n ìgbà tí ilẹ̀ ayé bá wà, ìgbà irúgbìn àti ìkórè, òtútù àti ooru, ìgbà ẹ̀rùn àti ìgbà òtútù, ọ̀sán àti òru kì yóò dópin. Ọlọ́run jẹ́ olóòótọ́, ó sì fi ara rẹ̀ jìn fún májẹ̀mú rẹ̀ pẹ̀lú ènìyàn. Ìdí tí Ọlọ́run fi bá Nóà àti ìdílé rẹ̀ dá májẹ̀mú ni wípé wọ́n ṣe ohun tó tọ́ àti ohun tó dùn mọ́ Ọlọ́run lọ́kàn. Lẹ́yìn ìgbà tí wọ́n ti jáde kúrò nínú ìkún omi, arákùnrin Nóà mú ẹran èyí tó dára tó dọ́sọ̀ wá sí iwájú Ọlọ́run, ó fi ṣe ìrúbọ. Nígbà tí Ọlọ́run sì gbọ́ òórùn dídùn náà, èyí mú kí inú Ọlọ́run kó dùn sí i, kó yọ́ sí i. Ẹbọ dídùn sí Olúwa. Bí Nóà ṣe rú ẹbọ dídùn sí Olúwa yìí, èmi àti ìwọ náà, ẹnì kọ̀ọ̀kan wa àti gbogbo ará, a nílò láti máa ṣe àwọn nǹkan wọ̀nyí, láti máa rú ẹbọ àdídùn sí Ọlọ́run nípa ìwà wa, nípa ìṣe wa, nípa ohun tí Ọlọ́run fi fún ẹnì kọ̀ọ̀kan wa. A gbọ́dọ̀ máa fi rú ẹbọ dídùn sí Olúwa. Olùfẹ́, nípa iṣẹ́ ìràpadà Ọlọ́run lórí ayé rẹ, ayé rẹ gbọ́dọ̀ mú òórùn rere jáde fún Olúwa, kí ó sì fa ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkàn lọ sí ìtẹ́ oore ọ̀fẹ́. Ṣé ìgbé ayé tí ẹnì kọ̀ọ̀kan wa ń gbé ṣó lè fa òórùn dídùn fún Olúwa, ṣó lè jẹ́ kí àwọn tó wà ní alábàágbé wa tàbí ní àdúgbò wa kí wọ́n sọ wípé Ọlọ́run tó ń sìn, èmi náà ó sìn ín, kí wọ́n sọ wípé ilé ìjọsìn tó ń tiẹ̀ ń lọ yẹn, èmi náà ó lọ síbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ gbọ́dọ̀ di ajogún Ọlọ́run nípasẹ̀ rẹ, gẹ́gẹ́ bí a ti rí nínú májẹ̀mú Nóà nínú ọ̀rọ̀ wa tòní. Ìgbé ayé rẹ nínú Kristi yẹ kí ó fa ẹlòmíràn sí ọ̀dọ̀ Ọlọ́run.
Àfojúsùn rẹ gbọ́dọ̀ jẹ́ láti wu Ọlọ́run nínú ohun gbogbo tí o bá ń ṣe. Ayé rẹ gbọ́dọ̀ jẹ́ ẹbọ sí Ọlọ́run gẹ́gẹ́ bí Róòmù orí 12 ẹsẹ̀ 1 yóò ṣe fi yé wa wípé ká fi ara wa fún Ọlọ́run gẹ́gẹ́ bí kíni o, ẹbọ ààyè.
Pẹ̀lú àpẹẹrẹ nípa ìgbésẹ̀ tí arákùnrin bàbá wa nú Olúwa Nóà gbé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí òjò fi rọ̀ àti lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ tí omi náà sì fà tó fi fà tán ti wà nínú ọkọ̀, arákùnrin yìí wòye pé oore ńlá ni Ọlọ́run ṣe fún un. Ó wòye wípé láàárín ọ̀pọ̀ ènìyàn tó wà nínú ayé, kóun tiẹ̀ tó kan ọkọ̀ yìí, ìdílé òun nìkan lọ́lọ́run dá sí. Ìkún omi ti gbá gbogbo nǹkan lọ. Ó wòye pé kí lòun lè ṣe láti fi ìmoore Ọlọ́run hàn lórí ayé òun. Nígbà tó jáde, ohun àkọ́kọ́ tó wá sọ́kàn rẹ̀ ni láti fi oore, láti jẹ́ ọmọ tó moore, láti fi oore rẹ̀ hàn, láti dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kí ló sì ṣe? Ó gbé ìgbésẹ̀ láti rúbọ ẹ̀pọ̀ ọpẹ́ sí Ọlọ́run. Kí ló mú wá? Àwọn ohun tó dára, kì í ṣe àwọn ohun tí ò dára bí ọ̀pọ̀lọpọ̀ wa ti ń ṣe lónìí. Ọ̀pọ̀lọpọ̀ tilẹ̀ náání kán sùn kán jí, wọn ò ká kún ara oore. Láìpẹ́ yìí, òbílẹ̀ tí ń ṣú tílẹ̀ mọ́, à ń gbọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ré kọjá lọ kúrò nínú ayé yìí. Ìwọ sì sùn ó jí lówùúrọ̀ yìí, o mọ̀ pé ọ̀kan lára àwọn oore tó ṣe pàtàkì ni. Ọ̀pọ̀ ló sùn tí ò tilẹ̀ jí. Nígbà tí wọ́n jí, kí ló tilẹ̀ fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run? Ẹlòmíràn tí ọ̀tá Yorùbá ní pé ẹni bá mọnú rò, á mọ̀pẹ́ dá. Tá a bá ro àròjinlẹ̀ lóòótọ́, à á rí pé ojoojúmọ́ ni Ọlọ́run ń ṣe wá lóore. Ó sì yẹ ká sì máa rú ẹbọ dídùn sí Olúwa ní ojoojúmọ́ pẹ̀lú. Bí a ó bá sì rúbọ dídùn náà sí Ọlọ́run, ó gbúdọ̀ jẹ́ ohun tó mọ́. Kì í ṣe ẹbọ àbùkù èyí tí àwọn èèyàn ti kọ̀tì, tí wọ́n fúnra ara rẹ̀ gan ò lè gbà lọ́wọ́ ẹlòmíràn. Irú bẹ́ẹ̀ lọ̀pọ̀lọpọ̀ mú wá síwájú Ọlọ́run tí kì í ṣe ẹbọ dídùn sí Ọlọ́run. Irú bẹ́ẹ̀ kò jẹ́ ìtẹ́wọ́gbà. Ṣùgbọ́n irú èyí tí Nóà mú wá, ó jẹ́ ìtẹ́wọ́gbà sí Olúwa. Ó sì ṣe pàtàkì fún wa láti fi ara wa sínú ipò yìí, èyí tó mú wa ń yẹ gẹ́gẹ́ bí ẹbọ ààyè sí Ọlọ́run. Olúwa yóò sì máa ràn wá lọ́wọ́ láti ṣe bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Àmín. Èyí tó túmọ̀ sí pé ẹbọ ọpẹ́ wa gan ó ṣe pàtàkì. Bá a bá jí lówùúrọ̀, ó yẹ ká yí rú ẹbọ ọpẹ́ sí Ọlọ́run. Láṣálẹ́ kó tó di pé a ó tiẹ̀ lọ sùn, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ló ń rìnrìn àjò tí wọn ò padà. Ṣùgbọ́n Ọlọ́run mú kí ìwọ kó rìnrìn àjò kó o padà sílé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Ẹbọ dídùn sí Olúwa ó ṣe pàtàkì kí èmi àti ẹ̀yin ká máa rú ní gbogbo ìgbà. Èyí yóò mú kí májẹ̀mú àti ìlérí Ọlọ́run kó wá sí ìmúṣẹ lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ará nínú Olúwa, ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run, nínú àánú rẹ, a gbé ọ ga o. Olúwa, gbà ọpẹ́ kí o gba ìyìn wa.
Àmín.
Àwa gbà ládùúrà lákòókò yìí, oore ọ̀fẹ́ tá ó fi máa rú ẹbọ dídùn sí ìwọ Ọlọ́run, Olúwa fi fún ẹnì kọ̀ọ̀kan wa.
Àmín.
Mo gbà á ládùúrà fún ìwọ tó ń wò wá lákòókò yìí láti wákàtí àwọ̀ yìí lọ, àánú Ọlọ́run ó yá kó máa gbà á.
Àmín.
Ojú rere Ọlọ́run kó máa jẹ́ ìpín yín.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kò ní fi yín sílẹ̀.
Àmín.
Ògo Ọlọ́run alààyè yóò farahàn lórí yín.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gbàdúrà.
Àmín. Àlàáfíà fún yín.
Good day, viewers. This is John Makangi Grammar School, Oluode Osogbo, located at the very heart of Osogbo metropolis. We are known for moral and academic excellence. We have qualified and experienced teachers, well-equipped science laboratories. Our environment is spacious, serene, and conducive for learning. We have been recording excellent performances in BECE, WAEC, and NECO examination every year. All our students are performing excellently in JAMB and all external examinations. We have an equipped sick bay with qualified personnel, effective school bus operation covering all locations in Osogbo. And in order to maintain moral standard, we engage in daily devotion and encourage sociocultural practices in the school among the students. We promise to provide world-class education to your children and inculcate high moral spiritual value even as we prepare them for lifelong learning, service, and fulfillment. My name is Reverend E.O. Teimoso, the principal of John Mackay Anglican Grammar School, Oluode Osogbo.